Ṣe ní sọ̀rọ̀, máa sọ̀rọ̀ náà. Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló máa ń sọ pé the patient dog eats the fattest bone. Kì í ṣe nísìnyí mọ́. O mọ nǹkan tó ń ṣe, mọ nǹkan tó ń ṣe, mọ nǹkan tó ń ṣe náà ló ń sọ láti jọjọ yìí. Àárín nǹkan kan, àgbọ̀ nǹkan kan. Ah, mo bí odindi ọmọ, odindi ọmọ, the only child you have in your life fún ẹ. Do you know what that means? Ah, nírú condition tó ti bá mi yẹn, tó jẹ́ pé àtìgbà tó ti fẹ́ yàwó ẹ kò bímọ, kò gbọ́ pa, kò gbọ́ pọ̀, tí mo dẹ̀ fún ẹ lódindi ọmọ, àtinú oyún ló yẹ kó ti máa ní plans fọmọ yẹn. Nothing to show for it. Mo bímọ náà, kò sí nǹkan kan. O kàn sọ kí má worry, kí má worry. O ní big plans, o ní big plans, you on top of it. Àgbọ̀pá àgbọ̀pọ̀ wà ní kí n má rojọ́. Mi ò ní sùúrù kankan mọ́ o.
Bẹ́ẹ̀.
Ní sùúrù.
Kí ló tó ń ṣe báyìí?
Plans tó ní fọ́mọ mi gangan gangan, mo fẹ́ mọ̀ lẹ́nu. You must say it, you must say it. Ah ah, show working.